Gbàdúrà. Bàbá wa olóore ọ̀fẹ́ jùlọ, a dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ fún oore ọ̀fẹ́, fún àánú, fún agbára rẹ, fún ọgbọ́n rẹ, èyí tí o lò fún gbogbo àgbáyé láti gbà wá lọ́wọ́ ọ̀tá, láti gbà wá lọ́wọ́ ìparun ayérayé. A dúpẹ́ fún ọgbọ́n Ọlọ́run. Bí gba ọpẹ́ wa lórúkọ Jésù. A dúpẹ́ fún àgbélébù Jésù Kristi, èyí tí ẹ lò fún wa láti rà wá padà, láti dá wa nídè, láti gbà wá lọ́wọ́ ọ̀tá. Ẹ gbọ́ ọpẹ́ àti wa lórúkọ Jésù. Bí a ṣe ń gbé àgbélébù Jésù sókè, Olúwa, ẹ bùkún gbogbo olùgbọ́ ọ̀rọ̀ yìí lórúkọ Jésù. A dúpẹ́ pé ẹ ti gbọ́ àdúrà wa. Ògo ní forúkọ rẹ Ọlọ́run. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Lónìí, à ń tẹ̀síwájú nínú ìwàásù ìrere yìí, ìwàásù ìrere Jésù Kristi Olúwa wa. À ń wo ìwé mímọ́ nínú Ìkíní Kọ́ríńtì orí 1, ẹsẹ̀ 24. Ìkíní Kọ́ríńtì orí 1, ẹsẹ̀ 24. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 18. Nítorí pé wèrè lé ọ̀rọ̀ àgbélébùú sí àwọn tí ó ń ṣègbé, ṣùgbọ́n sí àwa tí à ń gbàlà, agbára Ọlọ́run ni. Wèrè ní ọ̀rọ̀ àgbélébùú sí àwọn tó ń ṣègbé, ṣùgbọ́n sí àwa tí à ń gbàlà, agbára Ọlọ́run ni. Ní ẹsẹ̀ 21, nítorí pé nínú ọgbọ́n Ọlọ́run, níwọ̀n bí ayé kò ti mọ̀ ọ́n, nítorí ọgbọ́n ayé, ó wu Ọlọ́run nípa wèrè ìwàásù, ìwàásù àgbélébùú, láti gba àwọn tí ó gbàgbọ́ là, láti gba àwọn tí ó gbàgbọ́ là. Nítorí pé àwọn Júù ń béèrè àmì, àwọn Hélénì sì ń ṣàfẹ́rí ọgbọ́n, ṣùgbọ́n àwa ń wàásù Kristi tí a kàn mọ́ àgbélébùú, ìkọ̀sẹ̀ fún àwọn Júù àti wèrè fún àwọn Hélénì. Ṣùgbọ́n fún àwa tí a pè, àti Júù àti Hélénì, Kristi lé agbára Ọlọ́run àti ọgbọ́n Ọlọ́run. Kristi lé agbára Ọlọ́run àti ọgbọ́n Ọlọ́run. Lénìí, à ń gbé yẹ̀wò agbára àgbélébùú Kristi tó ń ṣiṣẹ́ títí di òní olónìí. Agbára àgbélébùú Kristi tó ń ṣiṣẹ́ títí di àkókò yìí. Agbára àgbélébùú Kristi tó ń ṣiṣẹ́ nínú ayé gbogbo ènìyàn, gbogbo àwọn tó bá gbàgbọ́. Agbára àgbélébùú Jésù Kristi ó ń ṣiṣẹ́ títí di àkókò yìí. Nípasẹ̀ ikú Jésù Kristi Olúwa wa lórí igi àgbélébùú, ọ̀pọ̀lọpọ̀ àǹfààní ló jáde wá látinú rẹ̀ fún gbogbo ẹni tó bá gbàgbọ́. Ẹnikẹ́ni tó bá gbà yẹn gbọ́, ọ̀pọ̀lọpọ̀ àǹfààní ló wà níbẹ̀. Gbogbo àwọn àǹfààní wọ̀nyí yóò di tìrẹ pẹ̀lú nígbà tí o bá wá sọ́dọ̀ Kristi, tó o bá wá sọ́dọ̀ Jésù Kristi. Tìtorí wa ló ṣe kú, tìtorí wa la ṣe kàn mọ́ àgbélébùú, tìtorí wa ló ṣe jìyà púpọ̀ fún wa. Ó wá dáhùn wípé ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹ tó ń ṣiṣẹ́ tá a sì di ẹrù wúwo lé lórí. Nígbà tó bá wá sọ́dọ̀ Kristi, tó wá sọ́dọ̀ Jésù Kristi nípa ìgbàgbọ́, ìrònúpìwàdà àti ìgbàgbọ́ rẹ nínú Jésù Kristi yóò fún ọ ní gbogbo àǹfààní àgbélébùú. Tìtorí wa ló sá àti wá sí ayé, tìtorí wa ló ṣe kú lórí igi àgbélébùú. Ṣé kò síkú mìíràn tí Jésù lè kú ni? Ṣùgbọ́n Ọlọ́run yan ikú àgbélébùú fún Jésù Kristi láti kú, láti ṣe arọ́pò wa. Iṣẹ́ tí àgbélébùú ṣe fún wa ó pọ̀ lọ́pọ̀lọpọ̀. Ìdí nìyẹn tí Ọlọ́run fi mú ọ̀nà àgbélébùú pé kí Jésù Kristi kó wá kú fún wa. Ó wá kú fún ẹ̀ṣẹ̀ wa lórí igi àgbélébùú, kí gbogbo àwọn àǹfààní tó rọ̀ mọ́ àgbélébùú yẹn kó lè jẹ́ ti ẹnikẹ́ni tó bá gbàgbọ́ ní gbogbo orílẹ̀-èdè àgbáyé, láàrin aláwọ̀ dúdú àti funfun, àti ọkùnrin àti obìnrin, àti ọmọdé àti àgbàlagbà.
Gbogbo àǹfààní àgbélébùú yóò di ti ẹnikẹ́ni tó bá gbàgbọ́. Àwọn àǹfààní pọ̀ nínú rẹ̀. Àwọn àǹfààní nípa àgbélébùú Jésù ó pọ̀ tá ò lè sọ tán, ṣùgbọ́n a ó mẹ́nuba bíi méje lónìí yìí. Nígbà tí o bá mọ àǹfààní tí ó jẹ́ tìrẹ, bí o bá fẹ́ ṣe òkòwò kan, bí o bá fẹ́ ṣòwò, tó o wádìí òkòwò yẹn, tó o rí àǹfààní tó máa wà níbẹ̀, wàá lè kówó lé òkòwò yẹn lórí. Bí o bá fẹ́ ra ilẹ̀ kan, tó o rí àǹfààní tó máa jẹ́ tiẹ̀ nípa ilẹ̀ tó o fẹ́ rà, wàá lè kówó lé ilẹ̀ náà lórí. Bó o bá rí àǹfààní tó máa jẹ́ tiẹ̀ nípa ilé kan tó o fẹ́ rà, wàá lè kówó lé ilé náà lórí. Ẹlòmíì tiẹ̀ lè lọ yáwó wa ní tó nígbà tí mo bá rà á, màá láǹfààní àti dáwó tí mo yá padà, màá tún jèrè, torí ó ti rí àǹfààní tó máa jẹ́ tòun tó bá lọ ra lù lé bẹ́ẹ̀. Bó bá fowó dógò sí ilé ìfowópamọ́sí, nígbà tó bá mọ àǹfààní tó máa jẹ́ tirẹ̀ ló máa jẹ́ kó o ṣe gbérú ìgbésẹ̀ bẹ́ẹ̀. Ọmọ èèyàn máa ń pinnu láti ṣe ohun kan tàbí méjì nígbà tí wọ́n bá rí àǹfààní tó wà níbẹ̀. Bóyá wọ́n fẹ́ gbà ọ́ síbi iṣẹ́ kan, ó wá rí àǹfààní tó wà níbẹ̀ tó rọ̀ mọ́, ó tètè gbaṣẹ́ yẹn. Bó o bá ń ṣe adójútòfò, kó o tó ṣe adójútòfò, wọ́n sọ fún ẹ àwọn àǹfààní tó wà níbẹ̀ tó bá ṣe adójútòfò tán pè ní ìyẹn ni pé insurance. O fẹ́ insure ilé rẹ, o fẹ́ insure mọ́tò rẹ, o fẹ́ insure ilé ọjà tó ń tà, ṣọ́ọ̀bù rẹ, tàbí lórí ayé rẹ pàápàá, life insurance. Tó o bá ti rí àǹfààní tó wà níbẹ̀ ni ó jẹ́ kó o kówó lé lórí. Báwọn ọmọ èèyàn bá ti rí àǹfààní ni wọ́n ṣe máa ń pinnu láti ṣe ohun kan tàbí méjì. Bí àwọn àǹfààní yẹn bá ṣe pọ̀ tó ni yóò mú kó o ṣe pinnu láti ṣe ohun tó o fẹ́ ṣe. Àǹfààní tó wà nínú àgbélébù Jésù a ò lè sọ tán, ṣùgbọ́n ìmọ̀ àgbà díẹ̀ tá a lè mẹ́nubà. Àwọn tó bá pinnu, tó ń bá pinnu nínú ọkàn wọn pé àǹfààní wà nínú kínní ní tòótọ́ o, àǹfààní wà nínú àgbélébù Jésù ní tòótọ́, a ó dẹ̀ lè pinnu rẹ̀. Ó lè pinnu láti gbà á, torí iye àwọn tó bá gbà á gbọ́ la fagbára fún láti dọmọ Ọlọ́run. Iye àwọn tó bá gbà á gbọ́ ló máa jàǹfààní yẹn. Àǹfààní àgbélébù pọ̀ lọ́pọ̀lọpọ̀, ṣùgbọ́n ẹni tí kò bá gbà á kò lè ní àǹfààní, kò lè láǹfààní yẹn, kò lè ní àǹfààní yẹn. Kí ni à ń sọ nípa èyí? Àkọ́kọ́, Jésù dáhùn wípé ẹ wá sọ́dọ̀ mi. Ìdí tó fi sọ bẹ́ẹ̀ nìyẹn. Ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹni tó ń ṣiṣẹ́ tá a di ẹrù èṣù lé lórí, ẹrù ẹ̀ṣẹ̀, ẹrù àìsàn, ẹrù ìbànújẹ́, ẹrù wàhálà, ẹrù ìpayà, oríṣiríṣi ẹrù tí èṣù dè lé èèyàn lórí. Nígbà tó bá gba Jésù tó wá sọ́dọ̀ rẹ̀, yóò fi ìsinmi rọ́pò wàhálà fún ẹ. Ó ti parí iṣẹ́ yẹn lórí igi àgbélébùú. Ó tiẹ̀ sọ fún wa nínú ìwé ìrere Jòhánù orí 19 ẹsẹ̀ 30 rẹ̀ pé ó nígbà tí Jésù mọ̀ pé a ti parí ohun gbogbo tán, ó wá sọ pé òrùngbẹ ń gbẹ òun. Wọ́n wá fún ní, wọ́n fi ọtí kíkan sínú kẹ̀kẹ́ wẹ̀, wọ́n wá fi sí lẹ́nu. Nígbà tó mú un tán, ó wá dáhùn wípé ó parí. Iṣẹ́ ìgbàlà ọmọ ènìyàn ó parí. Iṣẹ́ ìdáǹdè ọmọ ènìyàn ó parí. Iṣẹ́ ìwòsàn ọmọ ènìyàn ó parí. Iṣẹ́ ìjẹgàba lórí ẹ̀ṣẹ̀ ó parí. Iṣẹ́ ìṣẹ́gun lórí èṣù ó parí. Iṣẹ́ ìbálàjà wa pẹ̀lú Ọlọ́run, mo ti parí rẹ̀. Ó wá dà yín pé òun ti parí iṣẹ́ yẹn. Iṣẹ́ tó ti parí ni fún olúkúlùkù ẹni tó bá tọ̀ ọ́ wá. Nítorí náà, ìwọ olùgbọ́ ọ̀rọ̀ yìí, àwọn àǹfààní tí a fẹ́ kà sílẹ̀ yìí yóò di tìrẹ tó o bá ti gbàgbọ́, tó o bá fi gba Jésù lólúwa àtùgbàlà rẹ. Gbogbo àwọn àǹfààní wọ̀nyí yóò jẹ́ tìrẹ.
Ẹ jẹ́ á wo ipa àkọ́kọ́. Kólósè orí 1 ẹsẹ̀ 20, ó ń sọ nípa ìbálàjà pẹ̀lú Ọlọ́run Olódùmarè. Kólósè orí 1 ẹsẹ̀ 20, ìwé Kólósè orí 1 ẹsẹ̀ 20 rẹ̀, ó kà báyìí wípé ó ní àti nípasẹ̀ rẹ̀ láti bá ohun gbogbo làjà lẹ́yìn tí ó ti fi ẹ̀jẹ̀ àgbélébùú. Jésù tẹ ẹ̀jẹ̀ sílẹ̀ fún wa lórí igi àgbélébùú. Ó fi ẹ̀jẹ̀ àgbélébùú rẹ̀ parí ìjà láàrin àwa àti Ọlọ́run. Mo ní nípasẹ̀ rẹ̀, ìbáà ṣe ohun tó ń bẹ ní ayé tàbí ohun tó ń bẹ ní ọ̀run, àti ẹ̀yin tí ó ti jẹ́ àlejò ní rí ní ọ̀tá ní ọkàn yín, ẹ̀yin ló ti jẹ́ bálàjà nísinsìnyí, ẹ̀yin ló ti bálàjà nísinsìnyí, àti kèfèrí àtonígbàgbọ́ àtàláìgbàgbọ́, gbogbo wa ni Jésù ti ṣe bálàjà fún. Àǹfààní yìí ó jẹ́ tí ẹni kété tó gbà á gbọ́. Ìbálàjà pẹ̀lú Ọlọ́run Olódùmarè. Kí ló fa ìjà? Ẹ̀ṣẹ̀ tí a dá, ẹ̀ṣẹ̀ tí a jogún, ẹ̀ṣẹ̀ tí a bá wa nínú rẹ̀, ẹ̀ṣẹ̀ tí a bí wa sínú rẹ̀. Gbogbo èèyàn ló sáà ti ṣẹ̀, tá a sì ti kùnà ògo Ọlọ́run, ṣùgbọ́n Jésù wá láti bá wa làjà. Ó bá wa làjà pẹ̀lú Ọlọ́run ẹlẹ́dàá wa. Iṣẹ́ àgbélébù nìyẹn. Iṣẹ́ tí àgbélébù Jésù wá ṣe fún wa nìyẹn. Ìkejì, ìràpadà kúrò lọ́wọ́ ọ̀tá. Ọ̀tá kan bẹ tí a pè ní ọ̀tá ayébáyé. Ọ̀tá kan bẹ tá a pè lọ́tá Ọlọ́run àti ènìyàn. Ọ̀tá kan bẹ tó jẹ́ pé ó kórìíra gbogbo ọmọ ènìyàn pátá. Tó bá fún ẹ lówó, ó fẹ́ pa ọ́ ni. Tó bá fún ẹ láṣọ, ó fẹ́ pa ọ́ ni. Tó bá fún ẹ lókìkí, ó fẹ́ rán ọ lọ sọ́run àpáàdì ni. Tó bá fún ọ nípò, tó fún ọ ní agbára, ìparun ayérayé ló wà lọ́kàn rẹ̀ ló jẹ́ kó fún ẹ. Ọ̀tá ayérayé ni, ọ̀tá ọ̀run ògbẹ́bọ ni. Orúkọ rẹ̀ ní Lucifer, orúkọ rẹ̀ ní Sátánì, orúkọ rẹ̀ ní Dragoni, orúkọ rẹ̀ ní ejò láéláé ni. Nínú ọgbà Ídẹ́nì, òun ló gbógun ti baba ńlá wa Ádámù àti Éfà, ó sì fọgbọ́n lé wọn kúrò ní ọgbà ìtura. Ọ̀tá ayébáyé nìyẹn. Ṣùgbọ́n àgbélébù Jésù ó wá rà wá padà kúrò lọ́wọ́ ìparun, lọ́wọ́ ọ̀tá ni. Psalm 107 verse 1 to 3. Ẹ fi ọpẹ́ fún Olúwa nítorí tí ó ṣeun, nítorí àánú rẹ̀ dúró láéláé. Jẹ́ kí àwọn ẹni ìràpadà Olúwa kí ó wí bẹ́ẹ̀, àwọn tí a rà padà kúrò ní ọwọ́ ọ̀tá ni. Sátánì ni ọ̀tá rẹ, Sátánì ni ọ̀tá mi. Ọgbọ́n ẹ̀wẹ́ ló ń lò fáwọn ènìyàn, ó sì kó wọn jọ láti ilẹ̀ wọn nì wá, láti ìlà oòrùn wá, láti ìwọ̀ oòrùn wá, láti àríwá, láti gúúsù, ní gbogbo àgbáyé ni Jésù ń kó àwọn tirẹ̀ jọ. Ní gbogbo àgbáyé, ó rà wọ́n tiẹ̀ padà, ó rà wá padà kúrò lọ́wọ́ ọ̀tá. Jésù rà wá padà kúrò lọ́wọ́ Sátánì. Ìkẹta, ìràpadà kúrò lọ́wọ́ ìparun. Nígbà tí Jésù rí i pé gbogbo ọmọ èèyàn ti dẹ́ṣẹ̀, á ti kùnà ògo Ọlọ́run. Psalm 103 ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 4 rẹ̀. Fi ìbùkún fún Olúwa, ìwọ ọkàn mi, àti ohun gbogbo tó wà nínú mi. Fi ìbùkún fún orúkọ rẹ̀ mímọ́. Fi ìbùkún fún Olúwa, ìwọ ọkàn mi, má sì ṣe gbàgbé gbogbo oore rẹ̀. Ẹni tí ó dárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ jì. Olúwa dárí ẹ̀ṣẹ̀ wa jì wá nítorí orúkọ Jésù. A dárí ẹ̀ṣẹ̀ wa jì wá nítorí ẹ̀jẹ̀ Jésù. A mú ẹ̀ṣẹ̀ wa kúrò, a wẹ̀ wá mọ́. Ẹ̀jẹ̀ Jésù dáríjì wá, ó wẹ̀ wá mọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀ gbogbo. Ẹ̀jẹ̀ tó ta sílẹ̀ ní Káfárì lórí igi àgbélébùú, ẹni tó tán gbogbo àrùn rẹ, ó wò wá sàn, ó mú wa lára dá. Àgbélébùú Jésù La fi àfiwé rẹ̀ la fi wọ́n ọmọ Ísírẹ́lì nígbà tí wọ́n dẹ́ṣẹ̀ sí Ọlọ́run. Wọ́n lọ bá Mósè pé àwọn ti ṣẹ̀, gbàdúrà fún wa. Ejò ti bẹ̀rẹ̀ sí bù wọ́n jẹ, ejò ti bẹ̀rẹ̀ sí bù wọ́n jẹ nínú aginjù. Ṣùgbọ́n Olúwa dá Mósè lóhùn wípé èmi ò ní kó ejò nílẹ̀, ṣùgbọ́n mú ejò, mú idẹ kan, kó wá rẹ ejò amúbí iná yẹn, kó jẹ́ àwòrán ejò yẹn gan tó ń bù wọ́n jẹ, kó wá gbé kọ́ sórí igi. Ẹnikẹ́ni tó bá wò yóò yè, ẹni tí ò bá wò yóò kú. Àpẹẹrẹ àgbélébù Jésù nìyẹn. Ẹni tó dárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́, ẹni tó tẹ́ gbogbo àrùn rẹ, gbogbo oró ejò, ẹni tó bá ti wò á sì jáde kúrò nú ayé rẹ̀. Gbogbo àìsàn, gbogbo àìlera á dẹ̀ jáde kúrò nú ayé wọn nígbà tí wọ́n bá wo ejò tí Mósè gbé sókè. Bákan náà ni lónìí, Jésù wá dà yín pé bí Mósè ṣe gbé ejò sókè láginjù, bẹ́ẹ̀ la kò lè ṣàìgbé ọmọ èèyàn sókè pẹ̀lú, pé ẹnikẹ́ni tó bá wò ó kó lè yè. Wo Jésù lónìí yìí, wo Jésù lónìí, kò sí lórí igi àgbélébù mọ́, ó ti kúrò lórí igi àgbélébù. Wo nípa ìgbàgbọ́, wo nípa ìgbọràn, wo nípa ìrònú pìwàdà. Wo Jésù lónìí yìí, yóò wò ẹ́ sàn, yóò mú ẹ lára dá, yóò gbà ẹ́ lọ́wọ́ ìparun, yóò gbà ẹ́ lọ́wọ́ ọ̀tá, yóò mọ bá ọ làjà pẹ̀lú Ọlọ́run. Ìkẹrin, ìṣẹ́gun lórí ayé, ìṣẹ́gun lórí ayé. Bàbá tá a bá sọ pé ayé, à ń sọ nípa agbára ẹ̀ṣẹ̀. Galatia orí 5, Galatia orí 6 ẹsẹ̀ 14. Ìṣẹ́gun lórí ayé. Talẹ̀ tó ṣẹ́gun ayé? Talẹ̀ tó ṣẹ́gun ayé? Bí kò sẹ́ni tó gbàgbọ́ pé Jésù Kristi ni ọmọ Ọlọ́run. Èyí sì ní ṣẹ́gun aṣẹ́gun ayé, àní ìgbàgbọ́ wa nínú Jésù Kristi. Galatia orí 6, mo ka ẹsẹ̀ 14. Ìwé Galatia orí 6, mo ka ẹsẹ̀ 14. Ṣùgbọ́n kí a má rí i pé èmi ń ṣògo. Àwọn èèyàn máa ń ṣògo nu ọlá wọn, àwọn máa ń ṣògo pẹ̀lú ipò ayé, ipò ayé, ọlá ayé, òkìkí ayé, owó ayé, agbára ayé, kò sì mú ẹnikẹ́ni lọ sí ìjọba Ọlọ́run. Gbogbo ìṣògo yẹn, ìṣògo asán la pè é. Ká má ṣe rí i pé èmi ń ṣògo bí kò ṣe nínú àgbélébù Jésù Kristi Olúwa wa, nípasẹ̀ tí a kan ayé mọ́gi fún mi àtẹ̀mí pẹ̀lú fún ayé. Ohun tó bá fún wa ní ìṣẹ́gun lórí ayé, òun ló fún wa ní tó dára jù. Ipò ayé, owó ayé, òkìkí ayé, orúkọ ayé, ọlá ayé, ọrọ̀ ayé kò fún wa ní ìṣẹ́gun lórí ayé. Kò lè mẹ́nikẹ́ni délùú ọ̀run rere. Abájọ tí Paul àpè sọ pé òun ò lè máa ṣògo nú ìwé, òun kàwé, mo gboyè, má ṣògo. Ìyẹn ò tí ì fún ọ níjọba Ọlọ́run, kò tí ì fún ọ níwèé ìrìnnà síjọba Ọlọ́run. Àgbélébù Jésù ló máa fún ọ níyẹn. Ṣùgbọ́n ká má sì pé èmi ń ṣògo bí kò ṣe nú àgbélébù Jésù Kristi Olúwa wa, ẹni tó bá mi làjà pẹ̀lú Ọlọ́run, ẹni tó rẹ̀ mí mi padà kúrò lọ́wọ́ ọ̀tá ni, ẹni tó rà mí padà kúrò lọ́wọ́ ìparun ayérayé, ẹni tó rà mí padà kúrò lọ́wọ́ ìparun àti ọ̀tá, ẹni tó fún mi ní ìṣẹ́gun lórí ayé. Ìṣògo wa nìyí. Ohun tó máa jẹ́ ìṣògo rẹ nìyẹn. Ohun tó jẹ́ ìṣògo mi nìyí. La ṣe ń kéde àgbélébùú, la ṣe ń wàásù àgbélébùú pé àgbélébùú Jésù ó fún wa ní ìṣẹ́gun. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, ìkarùn-ún, ó fún wa ní ìṣẹ́gun lórí Sátánì. Ẹ̀kẹ́ hallelujah. Hey, Sátánì ẹni búburú yẹn, ẹni tó ta àwọn áńgẹ́lì jẹ. Mo máa ń wo àwọn èèyàn pé irú ọgbọ́n wo lènìyàn ní tó fẹ́ borí Sátánì? Ìwé wo ló kà? Ọgbọ́n wo ló ní tó tó tàwọn áńgẹ́lì? Àwọn áńgẹ́lì kì í ṣe ènìyàn, kì í ṣe ẹlẹ́ran ara.
Wọn kì í ṣẹ̀jẹ̀, wọn kì í ṣẹlẹ́ran ara. Kò fowó tàn wọ́n jẹ, kò fóbìnrin tàn wọ́n jẹ, kò fipò tàn wọ́n jẹ, kò fọlá ayé àtòkìkí ayé tàn wọ́n jẹ. Kì í sagbára ayé ló fi tàn wọ́n jẹ. Áńgẹ́lì ni wọ́n, Ọlọ́run dá wọn lọ́wọ́ ẹ̀mí àti agbára. Síbẹ̀ Sátánì tàn wọ́n jẹ. Ìwọ olùgbọ́ ọ̀rọ̀ yìí, tó bá fẹ́ ní ìṣẹ́gun lórí Sátánì, ó ń láti wá sọ́dọ̀ Kristi o. Bí Sátánì bá tan àwọn áńgẹ́lì jẹ, bí Sátánì bá tan àwọn áńgẹ́lì jẹ, torí ọgbọ́n tí Ọlọ́run fi fún un, kì í ṣènìyàn láńgẹ́lì, wọ́n jẹ́ ẹ̀mí, ṣùgbọ́n síbẹ̀ èṣù tàn wọ́n jẹ. Mélòó mélòó ni ọmọ ènìyàn tí í ṣe ẹ̀jẹ̀ àti ẹran ara, èṣù ti tọ́ ọ̀pọ̀lọpọ̀ jẹ. Jẹ́nẹ́sì orí 3 ẹsẹ̀ 15, àsọtẹ́lẹ̀ nípa àgbélébù nìyí pé èmi ò fi ọ̀tá sáàrin rẹ àti irú ọmọ rẹ̀, irú ọmọ Éfà. Ó ní Jésù Kristi pé ó pa ní gìgísẹ̀, ṣùgbọ́n yóò fọ́ ẹ lórí. Àgbélébù Jésù ó fọ́ Sátánì lórí, ó skátà orí rẹ̀. Ẹ ké hallelujah. Ìwọ tó o bá gbàgbọ́ wà mọ̀ pé òtítọ́ ni èyí. Ìwé Ìfihàn orí 12 ẹsẹ̀ 11, ó ní wọ́n sì ṣẹ́gun rẹ̀ nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, ẹ̀jẹ̀ àgbélébù. Wọn kò sì fẹ́ràn ẹ̀mí wọn ti dojú ikú. Wọ́n ṣẹ́gun Lucifer, aṣẹ́gun dragoni, aṣẹ́gun Sátánì, aṣẹ́gun ejò láìláìní nípa àgbélébù Jésù. Báwo ló ṣe fẹ́ ṣẹ́gun Sátánì tó o bá gbẹ́kẹ̀lé àgbélébù Jésù? Kò sọ́gbọ́n, ọgbọ́n òdìkí àfokùn, kò sọ́nà tó fẹ́ fi gbà ṣẹ́gun. Ó ti ṣẹ́gun rẹ nìyẹn nípa ọgbọ́n àrékérekè rẹ̀. Gba Jésù lónìí yìí, rọ̀ mọ́ àgbélébù Jésù, wàá sì ṣẹ́gun Lucifer àti gbogbo àwọn áńgẹ́lì tó ṣubú pẹ̀lú rẹ̀, àti gbogbo àwọn àjànú tá à ń pè ní iwin, tá à ń pè ní iwin, irun mọ́lẹ̀, igba mọ́lẹ̀. Wàá ṣẹ́gun wọn. Gbangba wálé àlá tí ń sọ yìí, ó ní ìṣẹ́gun lórí èṣù àti gbogbo ọmọ ogun rẹ̀ pátá nípasẹ̀ àgbélébù Jésù. Iṣẹ́ tí àgbélébù Jésù ṣe fún wa nìyí. Àǹfààní tó wà nú àgbélébù nìyí. Ìkẹfà, ìràpadà kúrò lọ́wọ́ gbogbo ègún, ègún òfin. Ní ìwé karùn-ún Mósè, Dítárónómì orí 28 ẹsẹ̀ 15 sí ìparí rẹ̀, gbogbo ègún òfin a ti kọ síbẹ̀. Tó o bá ti rú òfin kan, ìwọ ò gbọ́dọ̀ bọ̀rìṣà, ègún ti tẹ̀lé ẹ lẹ́yìn. Ṣùgbọ́n àgbélébù Jésù ó mú kí ègún yẹn kó má wá sórí wa mọ́. Ó gbà wá lọ́wọ́ ègún òfin. Gàlátíà orí 3 ẹsẹ̀ 13 rẹ̀, ó kà báyìí wípé kí sì ti rà wá padà kúrò lọ́wọ́ ègún òfin, ẹni tá a fi ṣègún fún wa, torí a ti kọ pé ìfúnbú ni olúkúlùkù ẹ tí a fi kọ́ sórí igi, kí ìbùkún Ábúráhámù kó lè wá sórí àwọn kèfèrí nípa Kristi Jésù, kí àwa kó lè gba ìlérí ẹ̀mí mímọ́ nípa ìgbàgbọ́. Ìwọ olùgbọ́ ọ̀rọ̀ yìí, àgbélébù Jésù ó máa ń ṣe ègún di ìbùkún fún wa ni. Ọlọ́run náà tó mú ìmọ́lẹ̀ jáde látinú òkùnkùn yóò sì sọ ègún rẹ di ìbùkún. Ọlọ́run náà tó pe ilẹ̀ jáde látinú omi, ó ní kí ilẹ̀ kó yọ nínú omi, ilẹ̀ sì dúró lórí omi. Ọlọ́run náà tó mú ohun gbogbo wà nígbà tí ò sí, ó pe ohun tí ó sì kò sí bí ẹni pé ó ti wà, wọ́n sì wà bẹ́ẹ̀. Ọlọ́run yẹn ti á lo àgbélébù Jésù nígbà tí ègún òfin, gbogbo ègún, àwa mú ẹ kúrò níbẹ̀, àwa sọ di ìbùkún fún ẹ. Ìkeje, ìràpadà, ìràpadà kúrò lọ́wọ́ gbogbo ògún àwọn èèyàn búburú. Àwọn èèyàn búburú wà láyé, àwọn ìránṣẹ́ Sátánì pọ̀, ṣùgbọ́n nígbà tí O bá gbàgbọ́ nínú àgbélébù Jésù, tó o ní ìgbàgbọ́ sí àgbélébù Jésù, gbogbo àwọn alágbára ayé, gbogbo àwọn èèyàn búburúkú ayé, wọ́n lè gégùn ṣùgbọ́n kò lè ṣiṣẹ́. Kí ló dé tí ò fi ní ṣiṣẹ́? Ọlọ́run tó máa ń sọ òkùnkùn di ìmọ́lẹ̀, ègún yẹn yóò wá sọ dìre fún ẹ. Nínú ìwé Gàlátíà yẹn náà ni o, ègún Bálámù, ègún Bálákì, ègún àwọn èèyàn búburú. Kí là ń pè légùn? Ègún ni ọ̀rọ̀ tá a sọ tó lòdì sí ayé ẹnìkan, pé báyìí ni ó sì rí fún ẹ, báyìí ló máa ṣe. Wọ́n lè mórúkọ rẹ̀ lọ sílé babaláwo, wọ́n lè mọ́ lọ sílé oníṣègùn, wọ́n lè mórúkọ rẹ̀ lọ síbikíbi, wọ́n lè mú lọ sínú ẹgbẹ́ wọn, wọ́n lè mú orúkọ rẹ̀ lọ sínú ẹgbẹ́ wọn pé ẹ fi gégùn, ṣùgbọ́n kò lè ṣiṣẹ́. Ẹ̀yìn gbàdọ̀ ni wọ́n yín gbàdo sí. Àgbàdo ní ìgò, ó ti di àwòmọ́jú fádìẹ. Àgbàdo tó bá ti wà nínú ìgò, ó ti di àwòmọ́jú, adìẹ ò lè jẹ. Lọ́dánwò dàgbàdo sínú ìgò, kó wá dé lórí, kó wá gbẹjù sílẹ̀. Wọ́n máa wo àwòrán àgbàdo yẹn, wọ́n máa sa, wọ́n máa, ṣùgbọ́n kò ṣeé jẹ. Ẹni tó bá ti wọnú àgbélébùú, ẹni tó àgbélébùú Jésù wọnú rẹ̀, ó ti wọnú àpáta ayérayé. Àpáta ayérayé ṣe bí ìsádi mi. Jẹ́ kí omi àti ẹ̀jẹ̀ tó sàn láti ààrẹ wá kó ṣe ìwòsàn fún ẹ̀ṣẹ̀ mi, kó sọ mi di mímọ́. Nígbà tó bá gbàgbọ́ nínú àgbélébùú Jésù, ẹ̀jẹ̀ Jésù ó dáríjì ọ́. Gbogbo ẹ̀ṣẹ̀ tó dá tí ó jẹ́ kí èso máa pọ́n ẹ lójú, á mú yẹn kúrò. Wàá gba ìdáríjì ẹ̀ṣẹ̀, wàá gba ìwẹ̀nùmọ́. Ẹ̀jẹ̀ àgbélébùú ń sọ wá di mímọ́, á wẹ̀ wá mọ́ kò nú ẹ̀ṣẹ̀ gbogbo. Ẹ̀ṣẹ̀ ni Sátánì rí tó fi ń jẹ àwọn èèyàn níyà. Gbàgbọ́ lónìí yìí, àǹfààní wà nú àgbélébùú yìí, a ò lè sọ ọ́ tán. Àǹfààní tó wà nú àgbélébùú fún àwọn tó bá gbà á gbọ́. Ní kété tó bá gba Jésù gbọ́, ó ti gba àǹfààní tó mú wá fún wa wá nípa àgbélébùú. Gbàgbọ́ lónìí, jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ kó o sì kọ̀ ọ́ sílẹ̀. Ẹ̀ṣẹ̀ àìgbọràn, àìgbọràn sí ẹ̀mọ́lẹ́nu tó ń bá ẹ sọ̀rọ̀ sáá, ẹ̀ṣẹ̀ àìgbàgbọ́, iṣẹ́ ara tó wà nínú ayé rẹ, jẹ́wọ́ rẹ̀ kó o sì kọ̀ ọ́ sílẹ̀. Gba Jésù lólúwa àtìgbàlà rẹ, a ó gbà ọ́ là, ìwọ àtilé rẹ. Gbogbo àǹfààní wọ̀nyí yóò di tìrẹ. Èyí tó wá ga jùlọ ó ní pé a ó ra ìpadà kúrò lọ́wọ́ ìparun ayérayé. Ìparun ń bọ̀ lórí ẹlẹ́ṣẹ̀. Ẹni tí kò bá gbàgbọ́ yóò jẹ̀bi, ẹni tí ò bá gbàgbọ́ yóò ṣègbé. Ṣùgbọ́n Ọlọ́run kò fẹ́ kó o ṣègbé. Ọlọ́run fẹ́ kó o gbàgbọ́, kó o yí padà, kó o di ọmọ Ọlọ́run, kó o di àjùmọ̀jogún pẹ̀lú Kristi, kára ọ padà pátápátá nípa àjà àgbélébùú, kó o wá di ọmọ Ọlọ́run. A fi ọ́ ṣépè, kò ṣiṣẹ́ mọ́. A súre fún ẹ, èrè wá bá ẹ. Ohun tí Ọlọ́run ṣe fún Abraham nìyẹn. Ó ní tó o bá lè jáde kó o ní òrìṣà bàbá rẹ Tẹ́rà, máa sọ ẹ́ dẹni ìbùkún. Ìbùkún náà tó bá súre fún ẹ, ìfiré lẹ́ni tó bá fi ọ́ ré. Tó bá fi ọmọ Ọlọ́run ré, o ti fira rẹ ré. Tó bá gégùn lórí ọmọ Ọlọ́run, o ti gégùn lórí ara rẹ. Àkọ́kọ́ náà, ègún tó gé yẹn yóò di ìbùkún fóun, ṣùgbọ́n ègún yẹn wà fá sórí ara rẹ. Ìlérí Ọlọ́run fún Abrahamu nìyẹn pé ẹni tó bá fi ọ́ ré lèmi ó fi ré, ẹni tó bá súre fún ẹ lèmi ó súre fún. Ohun kan náà ló ń ṣẹlẹ̀ fún wa lónìí yìí. Ní kété tó bá gba Jésù gbọ́, ó ti rú ọmọ Abrahamu. Gbàgbọ́ lónìí yìí, gbogbo àǹfààní àgbélébù yóò sì jẹ́ tirẹ̀. Àwọn àǹfààní àgbélébù ó wà títí dàkókò yìí, títí bí a ṣe ń sọ̀rọ̀ yìí. Àǹfààní àgbélébù ó wà nílẹ̀ fún olúkúlùkù ẹni tó bá gbàgbọ́. Gbàgbọ́ lónìí yìí, gbogbo àwọn àǹfààní àgbélébù yóò sì jẹ́ tirẹ̀. Ọ̀pọ̀ ọ̀rọ̀ ò kágbọ̀n. Ẹ jẹ́ ká tẹríba láti gbàdúrà.
Sọ fún Ọlọ́run pé o fẹ́ káǹfààní ó jẹ́ tiẹ̀ lónìí yìí. Mo ronú pìwàdà àìgbàgbọ́, iyèméjì, mo ronú pìwàdà iṣẹ́ ara tó wà nú ayé mi. Olúwa, mo gba Jésù lónìí yìí ní Olúwa àtolùgbàlà mi. Gbogbo ẹ̀rùkú tó ń bà ẹ́, gbogbo ẹ̀rùkú tó dì ọ́ mú ṣinṣin, lójú kan náà ló máa pòórá, torí agbára wà nú àgbélébù Jésù. Gbogbo agbára ọ̀tá tó dì ẹ́ mú ṣinṣin, àìnídánilójú ibi tó ti lọ lu ayérayé, gbogbo ìyẹn á kúrò nínú ayé rẹ. Gba Jésù Olúwa gbọ́ lónìí yìí, a ó gbà ọ́ là, ìwọ àtìlé rẹ. Fi ìgbàgbọ́ rẹ rọ̀ mọ́ àgbélébùú. Ṣògo nínú àgbélébùú Jésù. Nínú àgbélébùú Jésù làwa ń ṣògo. À ń ṣògo nínú àgbélébùú Jésù. Alágbára ni. Ó wá rà wá padà, ó dá wa nídè, ó bá wa làjà. Yóò ṣe tiẹ̀ náà lónìí, yóò bá ọ ṣe tiẹ̀ náà lónìí. Gbàgbọ́, ké pe orúkọ Olúwa, a ó sì gbà ọ́ là. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Ọlọ́run ayérayé, ẹni á sọ fáwọn ènìyàn àwọn àǹfààní tó rọ̀ mọ́ àgbélébùú. A ti sọ ọ́ jáde, a ti kà á jáde nínú ọ̀rọ̀ rẹ. Olótìtọ́ ni Ọlọ́run. Ayé àti ọ̀run yóò kọjá lọ, kíkí nínú ọ̀rọ̀ rẹ kò ní kọjá lọ láìṣẹ. Mo gbàdúrà, Olúwa, fún gbogbo àwọn tó gbọ́rọ̀ yìí, níbikíbi tí wọ́n bá ti gbọ́ ọ̀rọ̀ yìí, tí wọ́n bá gbàgbọ́, Olúwa, ṣe ìyanu fún wọn lórúkọ Jésù. Èyí tí ó bá gbàgbọ́ lónìí, gbogbo agbára Sátánì, gbogbo agbára Lúsífà tó dì wọ́n mú ṣinṣin, kó jáde kúrò nínú ayé wọn lórúkọ Jésù nípa agbára àgbélébùú. Àti pé ní orúkọ Jésù Kristi, gbogbo eku kó wólẹ̀, gbogbo àìsàn, gbogbo àìlera, gbogbo ọfà ọ̀tá, gbogbo ègún kó máa di ìbùkún lónìí lórúkọ Jésù. Ègún tí a gbélé ẹ lórí kó yí padà sí ire lónìí lórúkọ Jésù. Lónìí tó ń gbàgbọ́, ìbùkún àgbélébùú kó jẹ́ tirẹ̀, kó jẹ́ tẹbí rẹ, kó jẹ́ ti gbogbo ilé rẹ lónìí lórúkọ Jésù. Gba ìtúsílẹ̀. Agbára àgbélébùú kó sọ ẹ́ dòmìnira. Agbára àgbélébùú Jésù kó sọ ẹ́ dòmìnira lórúkọ Jésù. Bàbá, mo gbàdúrà yìí pé ẹ fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ nú ayé wọn lórúkọ Jésù. Ìgbàlà kíkún, ìràpadà kíkún kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀, kúrò lọ́wọ́ àìsàn, kúrò lọ́wọ́ èṣù, ẹ fi fún wọn lórúkọ Jésù. Arúpẹ́pẹ́ ti gbọ́ àdúrà wa. Ògo ní forúkọ rẹ, Ọlọ́run. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Ṣe àmín, àmín,